Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí lẹ́ẹ̀kan sí àti àǹfààní ńlá tó fún wa. Lábàápín nínú ògo rẹ̀ bí Jésù ga fún iṣẹ́ ìwà nínú wa gbogbo. Ọba tí ó fi àwọn tiẹ̀ sílẹ̀ fún ìgbà kan rí. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga bí Jésù ṣe o. Abániṣe òde ọ̀run, ọba tó pọ̀ nípa àtàgbà. Ó láwọn fẹ́ kó gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí pé Jésù ṣe. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe o. Ó fẹ́ kó gbé Ọlọ́run mi ga sẹ́. Kábíyèsí, mo yìn ọ́ fún rẹ lórí mi, oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fi ògo Jésù yìí. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe o. Ọba ńlá ó máa ṣe é. Jésù ṣe o. Ọba Ọlọ́run fẹ́ kó gbé Jésù yìí ga. Fẹ́ kó fi ògo fún Ọlọ́run. Fẹ́ kó fi ọlá fún. Fẹ́ kó fi gbogbo ìyìn fún. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ orí Jésù yìí. Kábíyèsí ó ṣe. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọlọ́run ó ṣe o. Fún oore ọ̀fẹ́ rẹ. Fún àánú Ọlọ́run. Fún ẹwà rẹ. Jésù ṣe. Kábíyèsí ó ṣe o. Máa fi fún Jésù. Kò gbé ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe ìyìn. Gbogbo oko gbóbi bóyá ń bá fún lówó sẹ́. Máa fi fún Jésù tó ń gbà mí là. Ẹ kó gbé Ọlọ́run yìí ga lọ́wọ́lọ́wọ́. Ẹ kó dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe nínú ayé rẹ ní. Ẹ kó dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe nínú ayé ọmọ rẹ. Ọba tí ò dojú tì ọ́. Ọba tí ò dojú gbàgbọ́ tì ọ́. Ọba tó ń ṣàánú ọ tilétilé. Èyí tó ń ṣàánú ẹ tẹbí tará. Ọba tí ò jẹ́ ó lulẹ̀. Ọba tí ò kí ìbànújẹ́ kékeré ńlá ni kó wọlé tọ̀ ọ́ wá. Ẹ kó gbé Ọlọ́run yìí ga ní àárọ̀ yìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ bàbá yìí. Jésù ṣé o fún oore rẹ lórí mi. Jésù ṣé o fún oore inú ilé mi. Jésù ṣé o fún oore inú ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó fi gbogbo ọpẹ́ yìí fún bàbá. Ọlọ́run Ísírẹ́lì ṣé. Ẹni tó ń pa àwọn tiẹ̀ mọ́, ó máa ṣe. Ẹni tó ń dá wa sí. Ẹni tó ń ṣe ohun ńlá nínú ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó fi ọkàn rẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ kó gbé Ọlọ́run ga. Jésù ṣé o. Ọlọ́run, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà. Fún iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà. Nínú ilé mi, nínú ayé ọmọ, nínú ẹbí, nínú ará. Olùgbàlà ó máa ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé o. Olùgbàlà ó ṣé fún oore ńlá gbogbo, oore ìgbà gbogbo, oore ojoojúmọ́. Somebody thank him, lift your voice and appreciate him. Give that praise to him. Give that honor to him, to whom is due. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kó fi gbogbo ìní yìí, ó tó bẹ́ẹ̀. Kó fi gbogbo ìní gbéga, ó tó bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé o. Kábíyèsí rẹ̀ ó máa ṣe. Alágbára gíga. Alágbára gíga, mo gbé ọ ga fún ohun tó ń ṣe inú ayé mi. Alágbára gíga, mo dúpẹ́ fún ohun tó ń ṣe inú ilé mi. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe inú ayé àwọn ọmọ mi gbogbo. Ìwọ ni mo gbé ga. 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 Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó gbé ga sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga.
Fẹ́ kó gbéga, òun fẹ́ kó yìn, mo fẹ́ kó sọ nípa oore rẹ̀, fẹ́ kó sọ nípa Jésù ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe. Ọlọ́run mi tó ń gbé níbi gíga sẹ́. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá fi fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga sẹ́. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Óyá. Ìwọ ni mo wá fi fún. Ọlọ́run mi tó ń gbé níbi gíga sẹ́. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá. Bàbá. Ìwọ ni mo wá fi fún sẹ́. Ọlọ́run mi tó ń gbé níbi gíga sẹ́. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Ìwọ ni mo wá gbéga. Oh, ìwọ ni mo wá fi fún sẹ́. Ọlọ́run mi tó ń gbé níbi gíga sẹ́. Ìwọ ni mo wá gbéga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń gbé gíga. Ọlọ́run rẹ̀ sí, ọba tó pọ̀ nípa àtagbára. Bẹ́ẹ̀ kó lift your voice before the Lord. Bẹ́ẹ̀ kó yin bàbá yìí lógo fún iṣẹ́ agbára lórí ayé rẹ̀, fún iṣẹ́ ìyanu nínú gbogbo ọ̀nà rẹ̀ gbogbo. Jésù ṣé o. Jésù ṣé. Olùgbàlà ó mà ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ọba tó pọ̀ nípa àtagbára, ó ṣé o. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Olùgbàlà ó ṣe inú ayé mi. Gbọ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Olùgbàlà ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kábíyèsí ṣé o. Kábíyèsí, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà. Fún iṣẹ́ rẹ lórí ilé mi. Fún iṣẹ́ rẹ nínú ayé ọmọ mi. Ìwọ tó dúró tì mí. Ìwọ tó dojú ìgbàgbọ́ tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, mo gbé ọ ga. Gbọ́ àdúrà lọ́wọ́ Jésù Kristi. Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, pé Jésù sẹ́. Olúwa, mo tọ̀ ọ́ wá ní àárọ̀ yìí. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ bá mi pàdé. Ayé mi jó rí ìyanu. Ẹ kó orúkọ Jésù mi tó wà ní. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé. Ayé mi jó rí ìyanu. Ẹ kó orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé. Ayé mi jó rí àánú ńlá gbà. Ẹ kó orúkọ Jésù dáadáa ni. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé. Ayé mi jó rí ìyanu. Ẹ kó orúkọ Jésù ni. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ bá mi pàdé. Ọ̀rọ̀ mi jó lójú. Ayé mi jó gbójútùú. Orúkọ Jésù dáadáa. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé. Lórúkọ Jésù, kó dá gbogbo ìkólọ ayé mi padà. Wọ́n lànà kó pe Jésù dáadáa.
Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé. Oore kó tayé mi wá. Orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé mi lọ́dún yìí. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé. Gbogbo ìkólọ mi kó padà wá. Ọlọ́run lanu kó pe Jésù dáadáa. Kí Jésù kó fọwọ́ agbára rẹ̀ bá ọ pàdé. Kí gbogbo ìkólọ kó padà wá. Gbogbo ìkólọ tí ayé ti gbé lọ. Gbogbo tí ayé jí gbé. Èyí tí ayé gbé sá lọ. Gbogbo ìkólọ tí ayé ti já tó ti já gbà. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé. Oore kó máa bọ̀ nú ayé mi. Wọ́n lọ lanu kó pe orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ bá mi pàdé. Ayé mi wá ní ọdún yìí. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé. Ìyanu ńlá kó ṣẹlẹ̀ nínú ayé mi. Ọ̀rọ̀ mi kó gba ojútùú. Bọ́lá lanu kó pe Jésù dáadáa. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé. Ní orúkọ Jésù. Ayé kó kí mi kú oore ní ọdún yìí. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé. Ọwọ́ mi jó bọ ohun rere. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó fọwọ́ agbára ńlá rẹ̀ bá ọ pàdé. Ìyanu ńlá kó ṣe ẹ̀nú ayé rẹ ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé. Ní orúkọ Jésù, jẹ́ n rí ohun rere múnú ọdún yìí. Ó yá, ó yá, ń bolo wàṣẹ. Pé Jésù dáadáa. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ kó fi bá ayé mi pàdé. Ọlọ́run, pé Jésù. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé láàárọ̀ yìí. Olúwa, fọwọ́ agbára ńlá rẹ bá mi pàdé ní orúkọ Jésù. Ó dá kí ọ̀rọ̀ rẹ kó lójú, kó gba ojútùú. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ agbára ńlá ní orúkọ Jésù. Èyí tó tó orí ẹni ṣe. Ọwọ́ agbára ńlá èyí tí ń tó ayé ẹni ṣe. Ọwọ́ agbára ńlá èyí tí ń gbẹ̀tọ́ ẹni fúnni. Ọwọ́ agbára ńlá èyí tí mú ayé ẹni lu àlùyọ. Níbo ló wà, màmá? Orúkọ Jésù. Fọwọ́ agbára ńlá rẹ bá mi pàdé ní orúkọ kí gbogbo ìkólọ kó padà wá. Orúkọ Jésù dáadáa. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé kí gbogbo ìkólọ kó padà wá. Ó lọ kí ìkólọ kó padà wá ní ọdún yìí. Ó lọ kó oore kó tẹ̀ ọ́ lọ́wọ́ sẹ́. Ẹ pe orúkọ Jésù. Mo kó rábà síkè rábà sítalaba. Orúkọ Jésù dáadáa. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé. Ìkólọ kó padà wá. Gbogbo ìkólọ, ọba tó dá ìkólọ Síónì padà. Olúwa, gbà tó Olúwa dá ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lálàá. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé ní orúkọ Jésù. Nínú ayé mi sẹ́. Olúwa, fọwọ́ agbára rẹ bá mi pàdé lórí iṣẹ́ mi sẹ́. Orúkọ Jésù. Kó Olúwa kó fọwọ́ agbára rẹ kó fi bọ́ pàdé lónìí. Ọwọ́ agbára ńlá èyí tí ń gbarí ayé ẹni fúnni. Ọwọ́ agbára ńlá èyí tí ń gbẹ̀tọ́ ẹni fúnni. Ọwọ́ agbára ńlá èyí tí ń gbé ayé ẹni sókè. Somebody lift your voice and pray. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ agbára ńlá kó fi bọ́ pàdé ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ kó pe Jésù. Olúwa, fún ọkàn mi ní ìsinmi. Olúwa, fún ayé mi ní ìsinmi. Ayé mi kó gba ìsinmi. Kò rákàtàlì ẹ̀bọ̀ sátà. Orúkọ Jésù dáadáa. Ayé mi jọ̀ọ́ ní ìsinmi. Ní orúkọ Jésù. Ọ̀nà mi jọ̀ọ́ gba ìsinmi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Látòní lọ, ìwọ ìsinmi wọnú ayé mi wá. Kàtàlì ẹ̀bọ̀. Give my life rest, O God. Ask the Lord, my Father. Ìwọ ayé mi gba ìsinmi. Orúkọ Jésù. Olúwa, fún mi ní ìsinmi ńlá nínú ọdún yìí. Olúwa, fún mi ní ìsinmi nínú oṣù tí mo wọ̀ yìí. Olúwa, fún mi ní ìsinmi ní gbogbo ọ̀nà gbogbo. Olúwa, fún mi ní ìsinmi lórí àwọn ọmọ mi. Olúwa, fún mi ní ìsinmi. Orúkọ Jésù. Mo ká lába sí tẹ́lába. Olúwa, fún mi ní ìsinmi lórí ayé mi. Olúwa, fún mi ní ìsinmi. Orúkọ Jésù, kọ́lọ́run kó fún ọ ní ìsinmi. Olúwa, fún mi ní ìsinmi lónìí. Olúwa, fún ayé mi ní ìsinmi. Olúwa, fún iṣẹ́ mi ní ìsinmi. Orúkọ Jésù. Olúwa, fún mi ní ìsinmi. Jẹ́ ní ìsinmi orí. Jẹ́ ní ìsinmi. Kálábàbà ṣìkẹlẹ́bọ̀. Orúkọ Jésù. Olúwa, fún mi ní ìsinmi. Orúkọ Jésù dáadáa. Olúwa, fún mi ní ìsinmi. Ayé mi jọ̀ọ́ gba ìsinmi. Ilé mi jọ̀ọ́ gba ìsinmi. Ọ̀nà mi jọ̀ọ́ gba ìsinmi. Ayé mi jọ̀ọ́ gba ìsinmi. Kálábà ṣìkàlábà. Mokoro ṣìkẹlẹ́bọ̀. Ayé mi jọ̀ọ́ gba ìsinmi. Ọ̀nà mi jọ̀ọ́ gba ìsinmi. Ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ìsinmi. Ìsinmi ní gbogbo ọ̀nà. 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 Porúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ ní ìsinmi Lórí ayé àwọn ọmọ mi, Olúwa jẹ́ ní ìsinmi. Ní ìdáwọ́lé mi gbogbo, Olúwa jẹ́ ní ìsinmi. Gbogbo ìpòrú ọkàn ní orúkọ Jésù. Gbogbo ọkàn tó ń dá gbogbo eré láàmú ní orúkọ Jésù. Ọkàn tí ń dá iṣẹ́ láàmú, ọkàn tí ń dá àṣeyọrí láàmú, orúkọ Jésù. Olúwa jẹ́ ní ìsinmi. Orúkọ Jésù dáadáa. Karaba síkẹlẹ́bọ̀. Orúkọ Jésù. Olúwa fún mi ní ìsinmi ní gbogbo ọ̀nà ní. Màṣíkàlàbàbà ṣìkèrèbòkàbà màsútòkò pradẹ. Orúkọ Jésù. Olúwa fún mi ní ìsinmi. Jẹ́ ní ìsinmi ní gbogbo ọ̀nà sẹ́. Olúwa fún ayé mi ní ìsinmi. Olúwa fún ọ̀nà mi ní ìsinmi ní orúkọ Jésù. Ní ayé àwọn ọmọ mi gbogbo. Ọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa fún mi ní ìsinmi. Ìsinmi rẹ lónìí nínú ọdún lórúkọ Jésù. Orúkọ gbogbo agbára tí ń yọ ìsinmi rẹ lẹ́nu ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń yọ ìsinmi mi lẹ́nu ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń yọ ìsinmi mi lẹ́nu, Olúwa dójú tì wọ́n. Olúwa fún mi ní ìsinmi. Can you lift your voice to pray? Orúkọ Jésù dára. Ayé Ọlọ́run fún mi ní ìsinmi lónìí. Ọkàn mi jọ̀ọ́ gba ìsinmi. Ìsinmi ní gbogbo ọ̀nà sẹ́. Jẹ́ ní ìsinmi ní orúkọ Jésù. Kí ogun ẹ̀gàn ní orúkọ Jésù kó fa ayé rẹ sílẹ̀. Olúwa fún mi ní ìsinmi. Kí ọ̀nà àbáyọ ńlá kó là fún ọ. Orúkọ Jésù. Makali boko parasata liprendo shikelebo. Orúkọ Jésù dáadáa. Olúwa fún mi ní ìsinmi. Ayé mi jọ̀ọ́ gba ìsinmi. Ayé ọmọ mi jọ̀ọ́ gbà. Iṣẹ́ mi jọ̀ọ́ gbà. Ọ̀nà mi jọ̀ọ́ gbà. Orúkọ Jésù. Makalaba sinteribo. Orúkọ Jésù. Olúwa fún mi ní ìsinmi gbogbo ọ̀nà. Ó yá, ó yá, ń bolo wàṣẹ. Orúkọ Jésù. Olúwa fún mi ní ìsinmi. Ayé mi jọ̀ọ́ gba ìsinmi. Ọ̀nà mi jọ̀ọ́ gbà. Ayé ọmọ mi jọ̀ọ́ gbà. Iṣẹ́ mi jọ̀ọ́ gbà. Ọ̀nà mi jọ̀ọ́ gbà. Ilé mi jọ̀ọ́ gbà. Iṣẹ́ mi jọ̀ọ́ gbà. Olúwa fún mi ní ìsinmi. Àwọn Ọlọ́run lánàá kó pe Jésù dáadáa. Olúwa fún mi ní ìsinmi. Ẹ fún mi ní ìsinmi ní ọdún yìí o. Ní orúkọ Jésù. Nínú oṣù yìí, ẹ jẹ́ ní ìsinmi gbogbo ọ̀nà. Gbogbo agbára tí ń yọ ìsinmi ayé mi lẹ́nu. Gbogbo agbára tí ń yọ ayọ̀ mi lẹ́nu. Ní orúkọ Jésù. Olúwa dójú tì wọ́n lórí ọ̀nà mi gbogbo. Àní béèrè fún ìsinmi rẹ lónìí. Mo kó lè abá ṣáìtà. Olúwa fún mi ní ìsinmi ní orúkọ Jésù. Lánàá kó gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Ìsinmi wọnú ayé mi wá. Ìsinmi wọnú iṣẹ́ mi wá. Ìsinmi wọnú ọ̀nà mi wá. Orúkọ Jésù. Olúwa fún oore rọ̀ mí lọ́rùn. Jẹ́ kí ayé mi kó ní ìsinmi. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé Jésù. Lọ́wọ́ agbára pọ́nni lójú. Lọ́wọ́ agbára jayé ẹni níyà. Lọ́wọ́ alágbára dọ̀nà ẹni rú. Olúwa gbà mí. Orúkọ Jésù dáadáa. Lọ́wọ́ apá ayé ẹni lójú. Lọ́wọ́ alágbára jayé ẹni níyà. Olúwa gbà mí tọmọtọmọ. Orúkọ Jésù dáadáa. Táyàtáyà. Lọ́wọ́ agbára pọ́nni lójú. Lọ́wọ́ alágbára jayé ẹni níyà. Olúwa gbà mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Kọlọ́run kó gbọ́ lónìí. Lọ́wọ́ agbára pọ́nni lójú. Lọ́wọ́ alágbára jayé ẹni níyà. Olúwa gbà mí. Bẹ́ẹ̀ kó po Jésù dáadáa. Olúwa gbà mí. Lọ́wọ́ alágbára pọ́nni lójú. Alágbára jayé ẹni níyà. Ọmọ Ọlọ́run la pé Jésù. Kọlọ́run kó gbọ́ lónìí. Lọ́wọ́ ẹni tí ń pọ́n ọ lójú. Lọ́wọ́ ẹni tí ń jẹ ọ́ níyà. Ní orúkọ Jésù. Olúwa gbà mí tilétilé. Olúwa gbà mí tọmọtọmọ. Olúwa gbà mí tayátayá. Ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára pọ́nni lójú. Lọ́wọ́ alágbára jayé ẹni níyà. Orúkọ Jésù. Lọ́wọ́ alágbára tí ń pọ́n ayé ẹni lójú. Lọ́wọ́ alágbára tí ń jẹ ayé ẹni níyà. Ó yá, gba ayé mi lónìí. Ó yá, ó yá, ń bolo wàṣẹ. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Lọ́wọ́ ẹni tí ń pa ayé ẹni lójú. Lọ́wọ́ ẹni tí ń jẹ ayé ẹni níyà. Ní orúkọ Jésù. Olúwa gbà mí. Lọ́wọ́ ẹni tí ń jíire dànù. Lọ́wọ́ ẹni tí ń bari jẹ́. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Róbà kàtà. Zundelikate. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lọ́wọ́ ẹni tí ń pani lójú. Lọ́wọ́ ẹni tí ń jẹ ayé ẹni níyà. Ní orúkọ Jésù. Olúwa gbà mí nínú ọdún ìṣẹ́. Olúwa gbà mí nínú oṣù ìṣẹ́. Olúwa gbà mí. Orúkọ Jésù. Lọ́wọ́ ẹni tí ń pọ́n ayé ẹni lójú. Lọ́wọ́ ẹni tí ń jẹ ayé ẹni níyà. Ó yá, gbàdúrà. Sọ fún Jésù kó gbọ́. Olúwa gbà mí. Gbà mí tọmọtọmọ. Ní orúkọ Jésù. Olúwa gbà mí. Ask the Lord to deliver you. Ask the Lord to rescue you. Lọ́wọ́ ẹni tí ń pọ́n ẹni lójú. Lọ́wọ́ ẹni tí ń jalè níyà. Ní orúkọ Jésù. Olúwa gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Ire mi kankan yóò wá sọ́dọ̀ mi ní ọdún yìí. Ọ̀nà àbáyọ mi fún ńlá yóò là ní ọdún yìí. Ọ̀nà àbáyọ mi fún àṣeyọrí yóò là ní ọdún yìí. Olúwa gbọ̀nà ara ṣe tèmi fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù.
Olúwa gbọ̀nà ìyanu dá mi lóhùn. Ọ̀nà àbáyọ mi là. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù pé kí ọ̀nà àbáyọ rẹ kó là. Ọ̀nà ìṣelógo rẹ kó là. Kí ẹni máa Ísírẹ́lì kó gbórí rẹ sókè. Kí ẹni máa Ísírẹ́lì kó gbé orí rẹ sókè. Kí ẹni máa Ísírẹ́lì kó gbé ayé rẹ sókè. Kí ẹni máa Ísírẹ́lì kó gbé iṣẹ́ rẹ sókè. Kí ẹni máa Ísírẹ́lì kó fi ohun rere lé ọ lọ́wọ́. Ìwọ ọ̀nà àbáyọ mi là sẹ́. Ìwọ ọ̀nà àṣeyọrí mi là. Nínú ọdún yìí ni Olúwa gbé ohun ńlá lé mi lọ́wọ́. Orúkọ Jésù. Olúwa gbé ohun ògo lé mi lọ́wọ́. Ohun àmúṣògo mi mú lé mi lọ́wọ́. Ohun àmúṣẹwà mi yọ̀ǹda rẹ̀ fún mi. Ìyà ò gbúdọ̀ jẹ mí láyé tọmọtọmọ. Ó yá, porúkọ Jésù dáadáa. Olùdé o. Ìyà ò gbúdọ̀ jẹ mí tẹbí tará. Mi ò gbúdọ̀ mùṣí láàrin ẹbí. Ayé mi ò gbúdọ̀ rẹ̀yìn. Níbo ló wà sẹ́? Orúkọ Jésù. Ohun àmúṣògo kó ṣẹlẹ̀. Ohun àmúṣẹwà kó ṣẹlẹ̀ ní ayé rẹ̀. Ohun àmúṣọlá kó ṣẹlẹ̀. Ó yá, ìyanu mi dìde nínú ọdún ìṣẹ́. Ìyanu mi dìde nínú oṣù ìṣẹ́. Ìyanu mi dìde. Porúkọ Jésù. Kàríàbà kó sekele kó kaba. Ó yá, dìde kó ràn mí lọ́wọ́. Dìde kó gbè mí níyà. Dìde kó ṣàánú fún mi. Dìde kó ràn mí lọ́wọ́. Dìde kó gbè mí níyà. Dìde kó ṣàánú fún mi. Porúkọ Jésù. Dìde kó ràn mí lọ́wọ́. Dìde kó gbè mí níyà. Dìde kó ṣàánú fún mi. Mọ́lọ́run lanu kó gbàdúrà. Kó Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Kó Olúwa kó dìde fún ọ. Olúwa kó ṣàánú fún ọ. Dìde kó ràn mí lọ́wọ́. Dìde kó gbè mí níjà. Dìde kó ṣàánú fún mi. Ṣàánú fún mi lórí ọmọ. Ṣàánú fún mi lórí ẹbí. Ṣàánú fún mi lórí ọ̀rẹ́. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mi ní gbà lákòókò. Ẹ ká pọ̀ orúkọ Jésù. Sọ fún Ọlọ́run ní àárọ̀ yìí. Olúwa, níbi tí ayé sọ pé ó ti parí fún mi, Olúwa dìde kó rán ayé mi lọ́wọ́. Ibi tí ìgbà àti àkókò ti já mi kulẹ̀, Olúwa dìde kó gbé mi dìde. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Níbi tí ayé sọ pé ó ti parí pápátá o, pé kò lè bímọ mọ́. Níbi tí ayé sọ pé ó ti parí pápátá o, pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ mọ́, Olúwa dìde fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run ọ̀run kó dìde fún ọ. Níbi táyé sọ pé ó ti tán o, ẹni tó pọ̀ nípa tagbára, Olúwa dìde. Níbi táyé sọ pé ó ti tán pátápátá, pé kò sọ́nà àbáyọ fún ayé mi mọ́, Olúwa dìde. Ẹ ya ayé mi lẹ́nu ní oṣù yìí. This is a new month. Ẹ mú orin lé mi lọ́wọ́, ẹ jẹ́ ẹ̀tọ́ mi kó bọ́ sí fún mi. Ẹ mú orin lé mi lọ́wọ́, ẹ̀tọ́ mi kó bọ́ sí fún mi. Ẹ mú orin lé mi lọ́wọ́, ẹ̀tọ́ mi kó bọ́ sí fún mi láàrin ẹbí, láàrin ọ̀rẹ́. Ẹ̀tọ́ mi jó bọ́ sí fún mi. Orúkọ Jésù mi tó wà. Níbi táyé sọ pé ó ti parí o, níbi táwọn ẹ̀ka sọ pé ó ti tán o lórí ọ̀rọ̀ mi nínú ayé àwọn ọmọ mi, Olúwa dìde. Olúwa dìde. Ọlọ́run lánàá kó gbàdúrà kó Olúwa kó dìde fún ọ. Ọlọ́run lánàá kó gbàdúrà kó Olúwa kó ṣe ọ lógo. Ọlọ́run lánàá kó gbàdúrà kó Olúwa kó dá ọ lọ́lá. Ọlọ́run lánàá kó gbàdúrà, ilẹ̀kùn rẹ kó ṣí sílẹ̀ ní orúkọ Jésù. Kó oríire mú, ọwọ́ rẹ kó bà. Mo ní kó oríire mú, ọwọ́ rẹ kó bà. Mo ní kó oríire gbà. Ojú ò ní tì ọ́ ní orúkọ Jésù. Ojú ò ní tì ọ́ ní orúkọ Jésù. Ojú ò ní tì ọ́. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ìyanu rẹ kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ayé kó kí ẹ kú oríire ní orúkọ Jésù. Ayé kó kí ẹ kú oríire. Ohun àmúṣelógo kó ṣẹlẹ̀ ní ayé ẹ. Ohun àmúṣẹwà kó ṣẹlẹ̀. Ohun àmúṣọlá lórúkọ Jésù kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Kọ́lọ́run kó fààyè gbà ọ́. Olúwa kó dá ọ láre. Olúwa kó dá ọ láre. Ìpọ́njú kó fààyè rẹ sílẹ̀. Ẹ̀gàn rẹ kó dópin lónìí. Ọ̀nà àbáyọ rẹ kó là. Gbogbo èèyàn tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ó yẹ rírí àánú gbà, ẹ rírí oore ọ̀fẹ́ gbà ní orúkọ Jésù. Olúwa kó fún ọ ní ìsinmi ní orúkọ Jésù. Mo ní kó Olúwa kó fún yín ní ìsinmi. Ẹ ní dààmú ní orúkọ Jésù. Ẹ ní dààmú lórúkọ Jésù. Ìyà yín dópin.
Ẹ̀gàn yín pẹ́ ní orúkọ Jésù. Orúkọ Olúwa kó di gbéga nínú ayé yín lónìí. Orúkọ Olúwa kó di gbéga nínú iṣẹ́ yín lónìí. Orúkọ Olúwa kó di gbéga nínú ọ̀nà yín lónìí. Orúkọ Olúwa kó di gbéga nínú ayé àwọn ọmọ yín lónìí. Orúkọ Olúwa kó di gbéga ní ìdáwọ́lé rẹ gbogbo ní orúkọ Jésù. Mo ní kó rí bá ti ṣe o. Mo ní kó rí ọ̀nà gbégbà ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì kó ṣe ọ́ lógo. Ẹni máa Ísírẹ́lì kó ṣe ọ́ lóore. Ó yẹ lọ ṣe rere o. Ó yá kẹ́ ẹ lọ ráàánú gbà. Ọ̀nà àbáyọ yín kó là. Ojú ò ní tì yín. Ẹ ní dẹni ẹ̀gàn láyé. Ẹ ní dẹni yẹ̀yẹ́. Ẹ ní tẹ́. Ẹ ní tì. Ẹ ní bàjẹ́. Ẹ ní dòbú lórúkọ Jésù. Oore kó ṣẹlẹ̀. Aláàánú kó tọ̀ yín wá. Gbogbo oore tẹ́ ń gbàdúrà fún. Torí pé ẹ ti gbójú yín sókè sí Ọlọ́run alààyè. Torí pé ẹ ti wojú Ọlọ́run ní orúkọ Jésù. Oore yẹn kó tẹ̀ yín lọ́wọ́. Màyí làbàkú sèké. Bòrò sìkàfàlíà. Ṣàdíà kàtẹ́ríà. Bòkó pẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Lórúkọ Jésù. Ó yá kẹ́ ẹ lè bá. Mo ní kẹ́ ẹ rí gbà. Mo ní kẹ́ ẹ rí mú. Ní orúkọ Jésù. Kó dára fún yín láyé. Kọ́lọ́run kó ṣe yín lógo. Ní orúkọ Jésù. Olúwa kó ṣe yín lóore. Nínú ọdún yìí, ọ̀nà àbáyọ ńlá kó là. Ẹ ní dòkú, ò ní sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ṣàmín dáadáa, àmín. Ṣàmín dáadáa, àmín. Hallelujah. Praise the Lord. Mi ì nígbà yín lákòókò. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Happy Sunday. Àfisọ́kàn gbé àdúrà yẹn tẹ̀síwájú ní láago 3 lédè òyìnbó. Àná lọ́wọ́ gbọ́ Ọlọ́run. Àti láago 5 lọ́la léni léni. So by God's grace, we will àmàtúndì ìránṣẹ́ lọ́lọ́ ní Monday. And get òróró ẹ̀ dání, so begin to bless the oil. Olúwa yóò ṣàgbá, Ọlọ́run yóò balẹ̀, yóò sì ṣe ìyanu. So God bless you. And also that person that is asking for the number, you can look at the number there. The number is 240-593-2570. The number is 240-593-2570. And the Lord Jehovah God bless us. This you can call. No, not now, please. Jehovah God bless you. So see you in the afternoon. God bless you. Bye bye. God bless you. Thank you for coming. Bye bye.